Ògbómọ̀ṣọ́ Muslim Community, ẹ má jà fọ́ búlọ̀kù, ẹ má jà fọ́ ọkàn. Tiwa náà ni ó borí, tiwa ní òṣèlú ẹ̀yìn ọ̀dọ́ akíyín gan o. Pẹ̀lú agbára tẹ́ ń sá àtàwọn akitiyan yín Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run gbogbo yín lẹ́yìn náà dàgbà. Àti àwọn àgbàlagbà náà jẹ́ tó fi Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah.
Àwọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọ́n wà bíbà yìí.
Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ dákun, ètò mi fẹ́ fi kún ọ̀rọ̀ táwọn tí a máa wá ti sọ ni pé ẹ jẹ́ kí gbogbo wa ká wà at alert anytime tá a bá ti lè gbọ́ ìpè bí àwọn bíríkì láti dé bíbà yìí, àfẹ́ máa ń ẹni yòówù tọ́lá wọn a bá ti pèpè. Ẹ dákun, ẹ jẹ́ ká farabalẹ̀. Akọ̀rọ̀ wa gbogbo bíríkì Ògbómọ̀ṣọ́, ìṣe mùsùlùmí ni o, ìṣe Kìrìsìtẹ́nì ni o, Ọlọ́run jẹ́ kárí tẹ̀sílẹ̀ yìí. Ẹ má di orí ilẹ̀ mọ́sálásí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ẹ má di orí ilẹ̀ mọ́sálásí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ẹ má di orí ilẹ̀ mọ́sálásí wa kọ́ ṣọ́ọ̀bù o. Ewu wà ń bẹ, ẹ má dán wò. Ẹ má dán wò. Sọ̀tọ́rí ìdí èyí, gbogbo wa ẹ jẹ́ ká wà ní ológun alákànfin sọrí. Tá a bá ti lè gbọ́ pé àwọn bíríkìlà ń bẹ ń bí, ká mobilize, ká wá stop wo, ká dẹ̀ lé ẹkọ́ lórí ilẹ̀ wa. Ọlọ́run jẹ́ ká bàjẹ́ o.
Salamu alaikum. Gbogbo ẹ̀yin Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pátápátá. Àdúrà wo wọ́n gbà? Àárí náà, àárí lò.
Àmín.
Ìtọ́sẹ̀lẹ̀ lónìí, ó ti ṣẹlẹ̀ ń jọ̀wọ́n àná tí bàbá sọ̀rọ̀ wọ́ọ̀kù rẹ̀ kò ṣiṣẹ́. Eléyìí náà ò lè ṣiṣẹ́. Èmi tẹ́mi ń sọ̀rọ̀, èmi ni Núrẹ́nì Amusa Àsífátù ilé òkè odò wọ́n sì fà sí fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ land. Ọ̀kan náà ọmọ wọn ni mo jẹ́. Ṣé ẹ rí búlọ́ọ̀kù tí wọ́n kó wá yìí? Wàhálà ìwọ̀n ọ̀jẹ̀bi o. Àwa là ń dara wa láàmú o. A nídìí búlọ́ọ̀kù. Ẹ dákun, ẹ máa gbọ́ ọmọ ẹgbẹ́ gbọ́ dáadáa. A nídìí búlọ́ọ̀kù ní yídì. Búlọ́ọ̀kù yídì wọ́n ní. Ó wọ́n tọ̀tọ̀ yìí. Búlọ́ọ̀kù yídì rẹ̀ ni wọ́n kó wá fún wa o. Wọn ò wí pé bóyá àwọn fẹ́ fi kọ́ ṣọ́ọ̀bù. Wọ́n bá fi kọ́ ṣọ́ọ̀bù, wọ́n kò ju ṣọ́ọ̀bù wá. Àbí ìbá tó ṣe òye yín. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà, àwọn ti ṣọ́ọ̀bù bá ní. Wọ́n náà wá lọ́wọ́ ni, ẹ dákun ẹ ṣe sùúrù. Wọ́n náà wá lọ́wọ́ ni. Àwọn kan ní ọ̀ta ilẹ̀ yídì tá a fẹ́ fẹ́ǹsì rẹ̀. Ara búlọ́ọ̀kù náà lọ́wọ́ fi ràn wá lọ́wọ́. Ìní wọ́n kó wá. Sọ̀rọ̀ bá wá lójú rẹ̀. Yá bá ní búlọ́ọ̀kù yìí o. Lágbájá ni ó kó wá fẹ́ fi yọ ṣọ́ọ̀bù. Ibẹ̀ láti gbé lẹ́nu ọ̀rọ̀ pé bàbá sọ̀rọ̀ tó wà ní. Wọ́n dán wo, wo ò rí ṣe o. Ẹ̀yin náà ò lè ṣe kí ni.
Muslim,
Lórí lọ́wọ́ yìí. Ẹni ìbíríkì l'Ògbómọ̀ṣọ́. You are a Christian, you are a Muslim. Tó bá débi búlọ́ọ̀kù yìí, àti ìdílé rẹ̀, àgbègbè wọ́n tán ni láyà tó lọ́rùn. Torí pé kò sí kankan míì tó kù. Ìjà Mùsùlùmí ní wọ́n fẹ́ kó wáyé pẹ̀lú Kírísítẹ́nì, kò sì wáyé rí. Ṣùgbọ́n lórí ẹ̀ta àwa ń bẹ̀ yìí, tí wọ́n bá ní kó wáyé àti gbáradì. Ọlọ́run kò jẹ́ mi wọ́n fọwọ́ yàn lọ. Ṣùgbọ́n nìkan lè fà á, ẹni ìrọ̀bọ. Ọlọ́run gbàgbé wà sàlám.
Message to governor, message to governor. Ẹnì kan sí. Bàbá.
Àlọ́ ààfin o, àlọ́ ààfin o, everybody ṣe mẹ̀dọ̀.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.